Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo ayé ló ti ń retí wọn.
Bàbá wa gbà.
A ti rí. Bàbá wa tí wọ́n jẹ́ oníwàásí tèmi, bàbá wa àgbà tí mo fi bàbá wa àgbà, ọ̀gá àwọn ọ̀gá kókó àà ọ̀gbọ́n Allahu Akbar. Ọ̀gbọ́n.
Mi ò gbàgbọ́ pẹ́nìkan lè jìnnà mi. Mo tí mo mọ̀ ní pé sáà tí mi lè ṣe wá gbogbo. Ẹ tẹ̀lé mi ká lọ ságége. Lọ́dún lẹ́wọ̀n dájú kí ni Agége lọ ká ké.
Allahu Akbar. Ah, ẹ dákun.
Ẹ rà sà. Ẹ dákun bá wá ìfọ̀kà lókè. Àbẹ̀ ẹ̀rọ lọ́wọ́. Wọ́n ní tó tó ti mọ̀ tó gbogbo kan àwọn fẹ́. Náà àti bàbá wa tí wọ́n jẹ́ lẹ́kítọ́rà wa tèmi. Bàbá wa tí mo fi bàbá wa àlùfáà ńlá àfáà àgbàlá gẹ́gẹ́ tí mo fi kí wọn. Bàbá wa Bọ̀dé láti ṣe Ibrahim oní májèsé.
Àdámàlà ayáàtà.
Bàbá wa Bọ̀dé láti ṣe Alhaji Ibrahim oní májèsé.
Àdámàlà ayáàtà.
Ẹ dákun bàbá wa onímọ̀jèsí torí ànábì, ẹ dákun bàbá wa farahẹ́lẹ́ torí ànábì Muhammad. Ẹ dákun
Allahu akbar.
Ẹ dá sọ pé radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Ẹ dákun jẹ́ ẹbí ẹlẹ́kan sí i.
Radiyallahu ta'ala anhu.
Wa adama Allahu Bí barakati sí àlẹ́ Adam Abdullahi.
Ayatahu àmín. Radiyallahu ta'ala.
Ẹ dákun sọ pé àmín.
Àmín.
Àwa fi tí wọn àfi kí bàbá wa tí gbogbo ayé ti mọ̀. Bẹ́ẹ̀ ẹ̀yà ti láti ṣe àkíyí púpọ̀ ọlọ́mọsàdé adé gbọ́sà ọ̀nà àdábì wọn dúró ọlọ́run. Àwa fi kíkí tí wọn àfi kí aláàjì wa tó ṣe pé ìgbà ojúmọ̀ ni wọ́n.
Bẹ́ẹ̀ni. Gáúsù
Àfi kí wọn gáúsù fújì.
Náà.
Aláàjì wa Abdulwasi Alabi Pasuma Gáúsù Fújì.
Ìfọ̀kànbalẹ̀ fújì.
Ẹ̀pẹ̀sẹ̀ wù.
Ajíbàṣù máa kẹ́bí ogun. Kíkún ẹ̀mí ló jẹ wá lógún. Kẹ́bí ogun pẹ̀lú àlàáfíà. Máa tó ẹ̀mí gígùn padà yìí.
Torí ànábì, ẹ dákun yá ẹ ní kú tí kò fi tẹ́lẹ̀ bàbá. Ẹ àjọkò pẹ̀lẹ́pẹ̀lẹ́ ayé gbádùn yìí. Àwọn kí bàbá wa tí wọ́n wá pẹ̀lú wọn. Bàbá wa Sauti Arẹwà Alhaji Abdulsalam Abdulaziz Arẹwà ojúlówó ọmọ. Lójijì Arẹwà ojúlówó ọmọ. Eléyìí tún yàtọ̀ sàmúlò mọ́lá. Lọ́kùnrin lóbìnrin ẹ̀rẹ́ ànílẹ̀ ẹ̀ máa bá mi. Bàbá rẹ̀ náà wọlé káàkiri yìí. Ájú Arẹwà. Ẹ̀dá kan yóò fi ẹ̀dá kọjá rẹ̀. Padà ìlú Arẹwà ojúlówó ọmọ. Eléyìí tún yàtọ̀ sàmúlò mọ́lá. Lọ́kùnrin lóbìnrin ẹ̀rẹ́ ànílẹ̀ ẹ̀dá kan ló sàdé àrùn gbogbo àwọn tó bá ti jẹ́ sáà fi ṣe mọ́ nínú ọlọ́run sì jẹ́ àríwá ọpẹ́ ọlọ́run ẹ̀yà ẹ̀yà ajá wa Bukayat Gawat àwọn náà ti wà níbí ọlọ́run sàmàlì pẹ̀lú yín ọlọ́run ẹ̀yà ẹ̀yà nísìnyí báyìí kí aláàjì wa Ibrahim.
Ó tẹ̀ jẹ́ pé program yìí ó wà impromptu, so mi gbọ́ tẹ́lẹ̀.
Bàbá Onífádé.
A kí ọmọ wa báwa nìkan níbi ẹ̀fọ́ kàbalẹ̀ kò sáyè láti pamọ́ spíkà bí torí ẹ̀ mọ̀ pé ọmọ tó dé ìṣe ìsọmọ tó máa ń bẹ́ bí ẹ̀kọ́ tó máa ń bẹ́ spíkà rí. Small doctor ni kò ní fò mọ́ spíkà bí ẹ sọ̀rọ̀ tára yóò balẹ̀ láti yóò sì gbọ́ yé gẹ́gẹ́ bí àsìkò káwọn gbàrà lásìkò bàbá àtìkà níbí mo mọ̀ yí pé ẹni tí Ọlọ́run fi iṣẹ́ rẹ̀ rán ní ẹ̀ fi rárá yín wọn náà kọ́ fẹ́ gbélé ẹ̀ fi rárá yín eléyìí ó ju ó kéré sí tó yẹ ká fi kò yín lọ́nà.
Ẹ̀jù ilé má bínú.
Bàbá yìí láfi lórí kí n sọ bẹ́ẹ̀, wọ́n ló kéré sí tó yẹ ká fi kò yín lọ́nà. Ṣùgbọ́n fóònù tí ayọ̀ ní láti fi transfer àwọn àmúdání àbá ní kí wọ́n fi bóyá bí 250,000 kí wọ́n fi sí. Ètò wà lẹ́yìn wa ni. A wà ní Mùsùlùmí, wọ́n pe àfáà kan ní ìjọba Jálàbí láti lọrin, ó donate 100,000.
Ọmọ kékeré bíi tiwa ni bàbá mi láti Ọlọ́run ṣe ibẹ̀ yóò ṣe mí náà bẹ́ẹ̀. Gbogbo àfáà tó bá ṣe àmì Ọlọ́run ṣe ibẹ̀ báyìí ní gbẹ̀rẹ̀ lásìkò.
أعوذ بالله من الشيطان الرجيم.
Kò sásìkò mọ́, kí lẹ fẹ́ fi dúpẹ́ fọlọ́run?
Owó ọpẹ́ náà lọ́kà.
Owó ọpẹ́, owó gidi ni mo fẹ́ gbà lọ́wọ́ yín o. Ah, owó eléyìí oṣù ojú fẹ́ gbà. Ah, eléyìí oṣù ojú fẹ́ gbà ọlọ́mọlúwa. Bóyá ẹ kí àwọn èèyàn tó bá mọ̀ yín.
Bí dọ́là bá bẹ́lẹ̀ kó lẹ̀. Àbókí tí ó fẹ́ wà
Ẹ dákun, ẹ bá ń dá padà.
50,000.
Ah, ọlọ́mọlúwa, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ dákun, ọlọ́mi yọ̀ǹba ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Irun kú lówó.
Ó ṣòro fàtú.
Ó ṣòro fàtú.
Náà.
Mo kọ́kọ́ ní kì í nípa owó yẹn nítorí pé ọlá márúwá ló ní ìjókòó èyí.
Ee.
Ṣùgbọ́n tá a bá tún wá wò ó rọrùn. Ká kí wọn káyìn wọn. Wọ́n fún wa lówó ₦50,000.
Allahu akbar.
Ó yá, ta ni kí n pè?
Náà.
Ẹ̀yin fúnra yín ní ẹ. Bàbá Dangote, ẹ máa bọ̀. Bàbá wa Dangote. Àìsíláàjì. Àwọn sọ. Sọláàjì.
Alhaji wa Sulat. Alhaji wa Mukadam Suleiman Afọláyan JP. Olówó orí tí a nọ. Ikọ̀ sísá lábẹ́ àwọn. Àbúrò lè ṣe bàbá náà láíláí. Ọ̀dà ànábì lọ́dọ̀ lọ́wọ́.
Bàbá. Ẹ́. Ó yá, owó àdúrà dà. Ẹ fi ibi tó dáa ni.
Afáàbílà.
Ọlọ́run ò ní bí ó burú fún yín. Sọláàjì.
Alhaji wa Sulat.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ súnmọ́, ẹ súnmọ́ mi bàbá. Ah, wọn ló kéré. Ajá kí ló sọ bẹ́ẹ̀ nìkan.
Èmi kan sọ bẹ́ẹ̀, àmọ́ tẹ́ ẹ wọ́ọ̀sì.
Wọn lówó yẹn kéré bàbá.
Owó ọpẹ́ ẹbí bọ́lá yìí pé.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ wá sí, ẹ wá. Bàbá Abdulrahman, kí lè fẹ́ fi dúpẹ́? Bàbá Àrẹ̀mọ, ṣíṣí Àrẹ̀mọ, ẹ máa bọ̀. Ah, Allahu Akbar. Ẹ máa bọ̀, ẹ dìde, ẹ máa bọ̀, wọ́n á gbà wọn fà, àwọn àfà ló pè é. Àní ẹ dìde.
Onífàdé wọ́n ṣe transfer 500,000 ìjọ yìí.
Bóyá ta ni kí n pè? Ta ni kí n pè?
Ọ̀nàrẹ́bù Fọlú Ọmọtẹ̀sọ́. Ọyẹ bẹ́ẹ̀ ọ̀nàrẹ́bù ni.
Àwọn lórí kan bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ àjọ níbẹ̀ ṣe débi nìyẹn, mi mọ mọ́tì nípa nǹkan tá à ń ṣe. Àmọ́ àwọn afá ìdágbé and then àti pàṣẹ èèyàn mi ni wọ́n. Bó ti jẹ́ pé mi mọ nǹkan tí gbogbo kìíní ìdádé lórí ìjọba àwọn afá wọn sọ pé ó ti pẹ̀lú 100,000 yẹn tó ṣe program wọn fún ₦100,000. Tó ṣe program 100,000 ìjókòó àwọn afá wọn.
Allahu Akbar, Ọlọ́mọlúwa, Ọlọ́mọlúwa, ẹ̀kọ́ lójú mi. Ọlọ́mọlúwa dúpẹ́. Àwọn ọmọ dúpẹ́.
Lọ́wọ́ olóore, ọlọ́mọlúwa dúpẹ́ lọ́wọ́ olóore.
Ọlọ́mọlúwa dúpẹ́.
Gbogbo ẹni tọ́lọ̀ ọ̀bá jẹ́ kó gbàgbé òríjìnà ẹnu ẹ̀ síbí tí èsì photocopy ló ń wá síbí tí ó gbàgbé òríjìnà ẹnu sílé. Yorùbá ànábi pé sallallahu alayhi wa sallam. Ẹ máa wo ẹni tí òríjìnà ẹnu ẹ wà nílé kò ní wúyò. Gàwá tìmọ́lẹ̀ aláyọ̀ wá tẹ̀lé wá sí Àlàbí. Àwọn ògo, àwọn ògo nìyẹn. Wọ́n sì ti mọ iye ogun tí wọ́n ti fèsì. Gbogbo ọmọ tó bá máa lógo àfi kó fèsì ogun. Àwọn bá wọn dúpẹ́ pé Ọlọ́run yẹ kẹ́ ẹ borí ogun. Pẹ̀lú ògo Ọlọ́run, ogun ò ní borí yín o. Pàṣọ àwọn èèyàn fẹ́ sàmì fún ẹ, wọ́n bí sí ni o. Sàùtí wọ́n fẹ́ sàmì àdúrà rẹ, wọ́n gbà àwẹ̀ tí ń gbò wọ́n ni o. Àfẹ́ kí ẹnìkan tó sàmì fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ìwọ́n tó fẹ́ kọ́ mẹ́ta àlùbáríkà nìkan ni kò sí á ní kórìí rẹ̀. Ní báyìí, a lọ sí ọ̀dọ̀ àfa wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.